Ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. A ò jíire bí o. Ó tójọ́ méjì, ó tójọ́ méjì, ó tójọ́ mẹ́ta bàbá abẹ. Mo kí yín ní tìlé toko wípé a kú àjíòde ò lágbára Ọlọ́run, àbúrò ayé ò ní ṣubú lù wá. Ẹ tún mọ̀ wípé akéwì káàfàtà ìwo ló tún mú wá. Ẹ kí n tó wá mọ̀ yànnàná nǹkan tí mo mú wá sóde fún tòní lórí ìkànnì yìí fún tòní. Ìbà lọ́wọ́ Elédùmarè mi ọba mi àjíkí. Ìbà lọ́wọ́ Elédùmarè mi ọba mi àjíkẹ́, ọba àná, ọba òní, ọba ọ̀la, ọba ọjọ́ gbogbo. Ọba tó ń fà wá sọ̀rọ̀sọ̀rọ̀ lọ́rọ̀ sọ tá a fi ń rọ̀rọ̀ sọ ẹ lágbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀. Wọ́n á sì bá ti kéré ti kéré ní tilé toko wípé ó tójọ́ méjì, ó tójọ́ mẹ́ta, lágbára Ọlọ́run, àbúrò ayé kò ní ṣubú lù wá. Mo wá kí wa káàbọ̀ sí ìkànnì yìí, ìkànnì Ayogen Media. Lórúkọ ọ̀gá wa ni mò ń kí wa káàbọ̀ sórí ìkànnì yìí fún tòní. Kí wá ló kọ ètò tá a mú wá sójú ìwòran yín lásìkò tá a wà yìí. Lágbo àwọn amúlùdùn, lágbo àwọn amúlùdùn pẹ̀lú ọmọ yín, olólùfẹ́ yín, Ògúnbùnmi Ẹ̀sìnkáyà lèmi jẹ́ akéwì káàfàtà yín rèé. Èmi a máa sọ wípé mi lọ́mọ ẹjọ́ lé ọmọ àwíjàre kí tọ́ tán lẹ́nu. Èmi ló máa ké kàkàkà kọ́lọ́rọ̀ gbọ́, tọ́lọ́rọ̀ bá gbọ́, ẹ̀gbọ́n kí ló fẹ́ ṣe. Lágbára Ọlọ́run, àbúrò ayé ò ní ṣubú lù wá. Lórúkọ ọ̀gá tiwa nílé iṣẹ́ Ayogen Media yìí, onímọ̀ ẹ̀rọ Sọlédayọ̀ Falẹ̀gàn, lórúkọ ọ̀gá tiwa náà ni mò ń kí wa káàbọ̀ sórí ètò fún tàárọ̀ tòní. Lórúkọ ọlọ́wọ́ bọ́tìnì tó mòye Mr. Yemi, àwọn náà wà nídìí ẹ̀rọ alátagbà lọ́hùn. Lórúkọ olùdarí ètò, lórúkọ olóòtú ètò yìí, Ọ̀dẹ́dòkun Àìsáyà, lórúkọ ọ̀gá wa pátápátá, lórúkọ ọ̀gá wa Táíwò Dáramọ́lá ọba tíá. Mo kí ẹ̀yin náà lápá tibẹ̀ yẹn o wípé àbúrò ayé kò ní ṣubú lù wá ní tilé toko, agbára Ọlọ́run. Ẹ mọ̀ wá wò pé akéwì káàfàtà kí ló fẹ́ fún wa jẹ lápá tibí yìí, mo kó wa lódìdí. Lágbo àwọn amúlùdùn lètò, ètò sì ni lágbo àwọn amúlùdùn. Abala kọ́kọ́ ni mo pè ní ẹ̀gbọ́ sétí, lábala tí akéwì káàfàtà tí ó ti máa mú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ wá lágbo àwọn amúlùdùn. Abala kejì ni mo pè ní amúlùdùn tó pegedé. Abala kejì ni mo pè ní amúlùdùn tó pegedé lágbára Ọlọ́run. Lọ́tùn lọ́tùn tá a bọ́jọ́, lọ́tùn lọ́tùn tá a bá gbà náà ní gbogbo ẹ̀. Èyí ó sì máa ṣe kíni. Ọ̀yá mo wá gbéra tán, kò dánìkan gbéra, mo fò, mo dánìkan fò, èmi àtọba dániwáyé la jọ ń fò láàárọ̀ tòní lágbára Ọlọ́run. Abẹ́ tó rí Sátidé kejì, ọjọ́ àbámẹ́ta kejì inú oṣù kejì ọdún yìí rèé, àbí ó tún lọ nìyẹn wẹ́rẹ́dìwẹ́rẹ́. Ọ̀yá ẹ jẹ́ kí n tún wá máa mú wá ní fẹ́rẹ́ńjógí lápá tibẹ̀ yẹn, ìyẹn lábala àkọ́kọ́ tá a pè ní ẹgbọ́ sétí. Kí wàá lẹ fẹ́ kọ́kọ́ gbọ́ sétí? Kí lẹ fẹ́ gbọ́ sétí lágbo àwọn amúlùdùn lápá tibẹ̀ yẹn? Okay now, ẹ jẹ́ kí n máa mú wá lápá tibẹ̀ yẹn. Àní ó sàn fẹ́yìn ọlọ́mọge o. Ó sàn fẹ́yìn ọlọ́mọge tó jẹ́ wípé owó, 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 owó ti ba ayé yín jẹ́ o. Ó sàn fún yín kẹ́ ẹ darapọ̀ mọ́ àwọn tó ń ṣàgbé lẹ́sẹ̀ ìrònà o. Ta ló sọ bẹ́ẹ̀? Olórin kan nílẹ̀ yìí, ẹnìkan nílẹ̀ yìí tó wà, tó jẹ́ ọ̀kan lára àwọn amúlùdùn nílẹ̀ yìí, Emeka Ike ló sọ̀rọ̀ ọ̀hún. Ó ní ṣe é rá àwọn ọ̀pọ̀lọpọ̀ ọlọ́mọge tó wà níta lásìkò tá a wà yìí. Ó ní owó ti ba ayé òmíì jẹ́ o. Ó wá ní kàkà tí wọ́n fi mọ́ wá sọra wọn di kíní kan sì darapọ̀ mọ́ àwọn tó ṣe kíní o, tó wà nígboro ayé, káwọn náà mọ̀ ṣe kíní bá bíi ńlá. Ọ̀rọ̀ burúkú ò mú ẹ̀rín. Ẹ wọ́n gbé akéwì káfàtà ìwúlò ọkọ̀ fún wa, àbí bẹ́ẹ̀ kọ́? Ó dáa, kò sí wàhálà. Ẹ jẹ́ kí n tún sáré ju eléyìí mọ́ pẹ́kípẹ́kí pẹ́kí. Okay now. Ó mọ̀ sí ni láàánú. Olórin ẹ̀mí kan ó wá sọ̀rọ̀, ó fi àìdùnnú rẹ̀ hàn. Olórin ẹ̀mí ọ̀hún, ó ní Lékan Rẹ̀mílẹ́kún, ó ní tá a bá bí ni tẹnu ò ní bó. Ó ní ṣe rí bàbá tó bí ń lọ́mọ, ó ti pé ọdún 26 báyìí o, ìyẹn 26 years, tó jẹ́ wípé bàbá òun ó ti ṣe kíni o, ó ti dàwátì o, táwọn ò ti rí. Lékan Rẹ̀mílẹ́kún, olórin ẹ̀mí ni, òun ló sọ̀rọ̀ òun o lásìkò tá a wà yìí. Ó ní tẹ́ ẹ bá ń wò ó pé mò ń kọrin, mò ń fò lórí stéèjì, pé mò ń ṣe bá, mò ń ṣe ìyàwó, kọ́lọ́hun ó ṣàánú àgbọ̀ mọ̀mọ́ dúpẹ́ ká mọ̀ múnú ara wa dùn ní o. Ó ní bàbá òun, ó ní ọdún yìí gan ló pé ọdún 26, ìyẹn 26 years tí àwọn tí ń wá bàbá òun o, táwọn ò sì rí. Nǹkan lọ́hun ó ṣàánú wa. Àbẹ́ ẹ̀ tún rí nǹkan bẹ́ẹ̀. Ọ̀dà, ẹ jẹ́ kí n tún sáré jó eléyìí mọ̀, ìyẹn lábala tí mo pè ní ẹ̀gbọ́ sétí o. Okay now, Akin Ọláìyá, kí ló ṣe Akin Ọláìyá? Ọ̀kan lára àwọn òṣèré nílẹ̀ yìí náà ni Akin Ọláìyá o. Àmọ́ kò sí.
Pírí lologójì o, kò sí nǹkan tó ṣe Akin Ọláìyá o. Àmọ́ ṣá, ìyàwó rẹ̀ ló ti wá nà ń bẹ́ẹ̀, ló ti sọ̀rọ̀ sókè o. Ó ní sẹ́ẹ̀rí gbọ́n mi sí omi òtó tó ń ṣẹlẹ̀ láàrin èmi àtọkọ mi kò sẹ̀yìn bí ọkọ mi ṣe ní ìfẹ́ ìkọ̀kọ̀ o pẹ̀lú ọ̀rẹ́ mi nù mi, tó jẹ́ wípé ọ̀rẹ́ mi nù mi gangan lọ́kọ mi ló tún bá ṣeré ìkọ̀kọ̀ o. Ó ní tó fa gbọ́n mi sí omi òtó ònu ìyẹn ìyàwó Akin Ọláìyá, ọ̀kan lára àwọn òṣèré kùnrin ní orílẹ̀-èdè tá a wà yìí, òun náà ló sọ̀rọ̀ ọ̀hún. Abẹ́rẹ́ kọ́lọ̀ ń ṣàánú wa. Ókè náà, ẹ jẹ́ kí n tún mú eléyìí wá, kí n ṣe ní pápápá tí náà ń jó pápá ìyẹn lápá àtibẹ̀ yẹn. Tó o bá ti fún mi ní owó, gbàgbé nǹkan tó ń jẹ́ ìfẹ́ o. Tó o bá ti fún mi lówó, kò sí nǹkan tí ń jẹ́ ìfẹ́ o rárá àti rárá tún ni o. Ẹ̀ta ló sọ bẹ́ẹ̀ lásìkò tá a wà yìí. Mariam Ogbonna, ọ̀kan lára àwọn amúlùdùn lórílẹ̀‐èdè wa náà ni tó ń sọ. Ó ní ìtọ́ ọkùnrin kọkùnrin tí ò bá ti lè fóun lówó, ó ní kó gbàgbé tí ń jẹ́fẹ̀ẹ́, ó ní kò sífẹ̀ẹ́, ó ní owó lọ́wọ́ ẹ̀yìn ńlẹ̀ ni o. Kọ́lọ̀ ń ṣàánú wa. Ìtò òun sọ lápá àtibẹ̀ yẹn nìyẹn, ìtò sọ lápá àtibẹ̀ yẹn nìyẹn. Okay now, kí wá ló tún kílẹ̀ tún fẹ́ gbọ́ sétí ìyẹn lábala àkọ́kọ́ tá a pè ní ẹ gbọ́ sétí, ìyẹn lórí ètò Lágbo àwọn Amúlùdùn, Lágbo Amúlùdùn. Òkè, ẹ jẹ́ kí n tún mú èlé wá o. Ó ti sú mi o, àní ó ti sú mi. Èwo ni ká ro gbogbo ẹ̀ kílé ayé ọ̀hún tiẹ̀ wá sú yẹn o? Èwo ni ká tiẹ̀ wá rogbo ká tiẹ̀ ṣiṣẹ́? Òótọ́ owó ń wọlé, òótọ́ alókìkí, òótọ́ gbogbo ohun tó tẹ́gbẹ́ ní la ní, àmọ́ gbogbo ẹ̀ sú mi o. Ta ló sọ̀rọ̀ ọ̀hún? Ta ló sọ̀rọ̀ ọ̀hún? Ọ̀kan lára àwọn amúlùdùn tó jẹ́ òṣèrébìnrin lórílẹ̀‐èdè tá a wà yìí, tó tún jẹ́ adẹ́rìn-pòṣónú Fúnmi Awẹ́lẹ́wà tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Mọ́rìlì, òun ló sọ̀rọ̀ òun o. Ó ní gbogbo ẹ̀ kàn tiẹ̀ sóhun ni. Ó ní gbogbo ohun tẹ́gbẹ́ ní lòun kú tiẹ̀ ní, ṣe gbogbo ohun tí èèyàn fi ń jẹ́ èèyàn lòun ní, àmọ́ gbogbo ẹ̀ kàn tiẹ̀ sóhun lásìkò tá a wà yìí. Àbí kọ́lọ́hún ó ṣàánú. Àwọn bàbá àwọn ọmọ ní àròkàn ló ń fẹ́ kún àsùn dákẹ́ o. Bóun ṣe ń sọ tiẹ̀ lápá àtibẹ̀ yẹn nìyẹn. Kọ́lọ́hún ó ṣàánú wa. Àbẹ́ẹ̀rí nǹkan bẹ̀ o. Kọ́lọ́hún ó ṣàánú wa. Kí lẹ̀ tún fẹ́ gbọ́ sétí ìyẹn lápá àti bíi? Kí lẹ̀ tún fẹ́ gbọ́ sétí? Kí n tó tún máa mú nǹkan tẹ́ ẹ fẹ́ gbọ́ sétí ẹ wá ẹ fún yín. Ẹ mọ̀ wípé bóyá lóhùn kóhun tẹ́ ẹ fẹ́ bá mi sọ lẹ́yìn ètò. 07069130921. Lágbo àwọn amúlùdùn lètò, ètò ní Lágbo àwọn Amúlùdùn. Ó yá, ẹ jẹ́ kí n tún sáré jó eléyìí mọ́ o. Ẹ jẹ́ kí n tún sáré jó eléyìí mọ́ pápápá o. Bẹ́là ti sọ̀rọ̀ o. Ó ní ó ní ojú òun rí fìtínà tí bàbá tàtàlátà o, èèyàn lákòlò àwọn ọlọ́pàá. Ó ní ọjọ́ 4 gbáko lòun ò fomi kanra o, ọjọ́ 4 gbáko lòun ò tiẹ̀ fi ata àbẹ́po kan ẹnu òun o. Ó ní òun ti wá kọ́gbọ́n kọ́gbọ́n báyìí o. Èèyàn Pẹ́là ló sọ̀rọ̀ òun. Èyí tẹ́ bá wò àwọn ẹ bá wò wọ́n lórí ayélujára, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ láàrin wọn lápá àtibẹ̀ yẹn, tó jẹ́ pé wọ́n gbà mú síkún, àmọ́ tó jẹ́ pé ó ti padà kúrò ní àkólò àwọn agbófinró ìyẹn lápá àtibẹ̀ yẹn, ìyẹn lápá àtibẹ̀ yẹn. Okay now, gbajúgbajà òṣèrébìnrin kan nílẹ̀ yìí, Fúnkẹ́ Akíndélé, kò sí nǹkan tó ṣe Fúnkẹ́ Akíndélé o. Òun náà wá sọ̀rọ̀ sókè. Ó ní ẹni tí ó jẹ́ èèyàn, ó ní dandan ní kẹsẹ̀ rẹ̀ ó tínrín o. Ó ní ẹni tí ó ga láyé, ó ní dandan ní kó kojú pọ̀npọ̀n náà yàn. Ó wá sọ ìrírí rẹ̀ o nígbà tó wà níléèwé gíga. Ó ní sẹ́rí ńgbà tí mo wà níléèwé gíga, ìyẹn ti fásitì Èkó UNILAG, ó ní ọ̀pọ̀lọpọ̀ ìṣòro mo mọ̀ là kọjá kó tó di pé mo jáde níléèwé ọ̀hún. Ó ní sẹ́ẹ̀fẹ́ gbọ́, ó ní òun ta ibùsùn òun, ó ní òun ta ibùsùn òun o dánwò kóun tó lè ṣàṣeyọrí o, ìyẹn níléèwé. Ìyẹn làá fi wọ́n wá ń gba gbogbo àwọn akẹ́kọ̀ọ́ tó wà níléèwé gíga àtàwọn tó wà ní. Ó ní ẹni tí ó ga láyé, ó ní dandan ni kó kojú pọ̀npọ̀n náà yẹn o. Ohun tó ń sọ lápá àtibẹ̀ yẹn nìyẹn. Ohun tó Fúnkẹ́ Akíndélé tó sọ lápá àtibẹ̀ yẹn nìyẹn. Okay now, ẹ jẹ́ kí n tún sáré jó eléyìí mọ́ lápá àtibẹ̀ yẹn o. Ẹ jẹ́ kí n tún sáré jó eléyìí mọ́ lápá àtibẹ̀ yẹn o. Ó ní tẹ́ ẹ rí, kò sí ìfẹ̀yìntì o tí gbogbo èèyàn bá tiẹ̀ ń fẹ̀yìntì lẹ́nu iṣẹ́. Eléyìí wá sọ̀rọ̀ ta lẹ́ni ọ̀hún. Ó ní kò sí nǹkan tí ń jẹ́ ìfẹ̀yìntì nínú ká kọrin o. Ó ní àkọ́dọ̀jọ́ ogbó, àkọ́dọ̀jọ́ alẹ́ lórin kíkọ, nítorí pé orin kíkọ kò ní àsìkò Tẹ́nìyàn lè fẹ̀yìntì o. Oníṣẹ́ wa rí gbogbo àwọn tó ń bu ẹnu àtẹ́lu olórin lórílẹ̀‐èdè yìí, bóyá olórin tàkasúfè ni, bóyá olórin ẹ̀mí ni tàbí olórin fújì, ó ní gbogbo wọn pátápátápátá, ó ní wọn ò mọ ohun tó ń sọ ni o. Ó ní nítorí pé àkọ́ di ọjọ́ ogbó àti wípé iṣẹ́ lolórin ṣe o, kì í ṣeré rárá. Ta ló sọ̀rọ̀ lẹ́yìn lásìkò tá a wà yìí o? Ẹnìkan tó jẹ́ òǹkọrin nílẹ̀ yìí, Peter Okoye ló sọ̀rọ̀. Ó ní òun o, ó ní àkọ́dọ́jọ́ ogbó ní sí orin. N tóun sọ lápá àtibẹ̀ yẹn nìyẹn, n tóun sọ lápá àtibẹ̀ yẹn nìyẹn. Ok now, ẹ jẹ́ kí n tún sáré mú ilé wa pápápá, ẹ jẹ́ kí n jó mọ̀, kí n ṣe ní pápápá léyìí tí iná ń jó pápá. Tí ẹ̀dá kò bá ní ṣe àṣejù, ọmọ méjì ti tó. Ọ̀tẹ́dọ̀ ọ̀bá ní ṣàṣejù, ó ní ọmọ méjì ti tó. Ta ló sọ̀rọ̀? Peruzzi ló sọ̀rọ̀ ọ̀hún, ọ̀kan lára àwọn amúlùúdùn náà ni. Ó ní èwo ni ká mọ̀ bímọ jọ bí eku ẹ̀dá. Ó ní bí wọ́n tó bá lè bí ni o, bí wọ́n tí ipá rẹ̀ bá lè ká tó tọ́ tó jẹ́ pé wọ́n yàn wọ́n yanjú lókè pẹ́. Amúlùúdùn ọ̀hún ló sọ̀rọ̀, ìyẹn Peruzzi ló sọ̀rọ̀. Ó ní èwo ni ká mọ̀ bímọ jọ, ọmọ méjì ó ti tó. Tó ń sọ ṣe mọ̀ yìí pé ọ̀rọ̀ ilé ayé yìí tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́lòmíì, bí ìlú gángan ni o. Àmúlùdùn ọ̀hún ló wá sọ̀rọ̀, ó gba gbogbo èèyàn àwùjọ lámọ̀ràn. Ó ní bí iye tó bá lè tọ́ ni, èwo ni ká mọ̀ pamọ́ jọ bí èkó ẹ̀dá. Ó ní èwo ni ká mọ̀ pamọ́ jọ bí èkó ẹ̀dá. Ó dáa, kí n tó máa sọ pé bóyá mo fẹ́ kò lábala ẹ̀ fún tọ̀sẹ̀ yìí, lábala tá a pè ní ẹgbọ́ sétí, ó tún kù bí nǹkan méjì àbí mẹ́ta tí mo fẹ́ mú wá o. Ọ̀yá, ẹ jẹ́ kí n tún ṣe kí ni, kí n tún sáré mú eléyìí wá pápápá lélẹ̀ yìí tí iná ń jó pápá o. Ẹ jẹ́ kí n tún sáré mú eléyìí wá pápápá lélẹ̀ yìí tí iná ń jó pápá o. Adébáyọ̀ Sàlámì, ọ̀kan lára àgbà ọ̀jẹ̀ tó jẹ́ òṣèrékùnrin lórílẹ̀‐èdè yìí, tó tún jẹ́ ọ̀gá tó ta gbangba tó ta gbangba ìyẹn láwùjọ òṣèré lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó ti sọ̀rọ̀ sókè o. Ó ní ojú ẹni máa là, ó ní dandan ni kó rí kókó, ó ní ojú ẹni máa là, dandan ni kó rí ọ̀nù o. Ó wá sọ̀rọ̀, ó ní ṣe é rí ṣé ti ìṣòro inú ilé ní ká sọ ni, ṣe é rí ti ìdojúkọ ibi iṣẹ́ ní ká sọ ni. Ó wá sọ̀rọ̀, ó ní ṣe é rí kéèyàn ó tó dèèyàn, ọ̀pọ̀lọpọ̀ ìyà ni ó jẹ, ọ̀pọ̀lọpọ̀ ìdojúkọ ni ó kojú, àmọ́ nígbà tó bá dèèyàn tán ni ó wàá mọ̀ wò pé à lágbájá mọ̀ dèèyàn o. Ó ní ṣe é fẹ́ gbọ́, ó ní ìdí iṣẹ́ tíátà yìí, ó ní àìmọye ọ̀pọ̀lọpọ̀ ìṣòro tí mo dojúkọ kó tó di pé mo dìlú mọ̀ nká o. Ó ní ṣéjọ́ ká febi sùn ni, ṣéjọ́ ká mu omi lásán ni, ṣéjọ́ tẹ́ àti ẹ̀ ní rí owó ọkọ̀ débi pé a fẹ́ lọ location ni. Ó wá sọ̀rọ̀, ó ní ṣe rí ìṣòro tẹ̀dá bá wa ń kojú lókè pẹ̀, ó ní kó máa gbé síwájú ọba Allah ni o, ó ní kó máa gbé síwájú ọba adániwáyé ni o. Ó ní òun wá dúpẹ́ lọ́wọ́ ọba adániwáyé nítorí pé ìṣòro àlàkọjá gbogbo tẹ̀dá ń bá ń là kọjá kó tún máa dúpẹ́ ni o. Adébáyọ̀ Sàlámì, àgbà ọ̀jẹ̀ òṣèrékùnrin lórílẹ̀‐èdè yìí, bàbá ọ̀hún ló sọ̀rọ̀ ọ̀hún lásìkò tá a wà yìí. Ẹ mọ̀ pé tákìrì káàfàtà ń ò ní mọ̀mú lòmú fún yín, n ò sì ní, n ò ní pe dúdú láàfin fún yín, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Okay now, ẹ jẹ́ kí n tún sáré mú eléyìí wá o ní pápápá lélẹ̀ tí iná ń jó pápá lágbo àwọn amúlùdùn. Ẹgbọ́ sétí, èwo lẹ tún fẹ́ gbọ́ lápá àti bíi? Ó ti sọ̀rọ̀, ta ló sọ̀rọ̀? Ibrahim Chatta ó sọ̀rọ̀, ó ní ẹ̀sìn 49 ni mo pàdánù ìyẹn nílé iṣẹ́ mi. Ta ló sọ̀rọ̀? Ibrahim Chatta ló sọ̀rọ̀ òun o. Ó ní ẹ̀sìn 49, 49 horses lòun ṣe kí ni o, lòun pàdánù ìyẹn nílé iṣẹ́ òun. Ṣe mọ̀ pé Ibrahim Chatta ó ní gbọ̀ngàn tán ti ń ya sinimá, ó ní sẹ́ wá rí àwọn ẹṣin tó wà ń bẹ̀, ó ní àánú ajé sòun nígbà tí àwọn ẹṣin yìí lọ. Ọgbà bẹ́ẹ̀ làwọn olólùfẹ́ òṣèré ọ̀hún náà bá ń bomi sùúrù fún mu wípé tó Ọlọ́run ó fòfò rẹ̀ mí, àbí bẹ́ẹ̀ kọ́, kọ́ Ọlọ́run ó ṣàánú wa. Ọ̀dà, kí n tó tún wá máa kúrò lábala yìí fún tòní, fún tọ̀sẹ̀ yìí, kí n tó máa kúrò lábala yìí, ẹ jẹ́ kí n sáré jó eléyìí mọ́ ẹ ká máa fìyẹn sí lọ ẹ lábala yìí fún tọ̀sẹ̀ yìí. Ọ̀dà, kí n mo fẹ́ mú wa lápá àtibí Ọlọ́run orin King Dr. Saheed Òṣùpá, kò sí nǹkan tó ṣe bàbá kókókó làárọ̀ ta lè Gẹ́gẹ́ bí n tó fi síta lásìkò láìpẹ́ yìí, gẹ́gẹ́ bí n tó fi síta lásìkò yìí, Saheed Òṣùpá ti ṣe àgbékalẹ̀ ìdíje kan tó pe orúkọ rẹ̀ ní Creative Challenge 2026. Ó wá ti wá fi léde o, ó ní gbogbo àwọn tó bá lẹ́bùn kan àbí ìkejì kan á máa forúkọ sílẹ̀ o, tí ìforúkọsílẹ̀ ọ̀hún tó ti bẹ̀rẹ̀ lóní pẹrẹwu. King Dr. Saheed Òṣùpá ó wá sọ̀rọ̀, ó fa kò mú òkun ẹ̀yọ. Ó ní gbogbo ohun tẹ̀dá bá mọ̀ ọ́n ṣe tó lè fi jẹ́ èèyàn, ó ní ẹ jẹ́ kó ṣe é hàn fáyé. Ó ní bí Ọlọ́run bá fún ọ ní ẹ̀bùn kan, ó ní mọ̀ gbé pamọ́ o, nítorí pé àdániwáyé yóò béèrè bó ṣe lo ẹ̀bùn ẹ̀. King Dr. Saheed Òṣùpá gẹ́gẹ́ bí n tó fi léde láìpẹ́ yìí, ó ní gbogbo ẹni tó bá nífẹ̀ẹ́ sí àti forúkọsílẹ̀ fún ìdíje ọ̀hún, ìdíje ọ̀hún ló pè ní Creativity a Challenge 2026, ìyẹn ìpèníjà àtinúdá, àbí ká sọ wípé òun ló sọ̀rọ̀ ọ̀hún. Ó ní ẹ wá forúkọ sílẹ̀ o, táwọn kan sì ti ń ṣe kíni o, tán ti ń forúkọ sílẹ̀ lápá àtibẹ̀ yẹn. Fífi orúkọ sílẹ̀ ọ̀hún ní ó dópin, ní ó tẹnubẹ́po ní ọjọ́ 31 oṣù tá a wà yìí gangan, ìyẹn July 31 ní kíni o, ní òpin yóò dé bá fíforúkọ sílẹ̀ lápá àtibẹ̀ yẹn. Tó bó ṣe jẹ́nu lágbára Ọlọ́run. Abala tẹ̀ tí ń gbádùn, tẹ̀ tí ń gbọ́ láti bí ìṣẹ́jú mélòó la pè ní ẹgbọ́ sétí lórí ètò yín, ètò wa Lágbo Àwọn Amúlùúdùn. Abala kejìlá mọ̀ wá lọ báyìí níbi tí akéwì káfàtà tí a ti tún máa mọ̀tún wá fún yín. Ó yá, ẹnì sọ́nbẹ̀. Tó mo kí yín káàbọ̀ padà sí abala kejì tá a pè ní amúlùúdùn tó pegedé. Amúlùúdùn tó pegedé labala kejì yìí. Ẹ ti mọ̀ pé n ò ní mọ̀mú lòmù fún yín. Amúlùúdùn tó pegedé fún tọ̀sẹ̀ yìí, tá a wà ní ta lẹni tí mò ń sọ. Ẹ̀yin àgbà o, òwe ẹ̀yin àgbà tẹ́ bá rí i pé àṣẹyìn, ẹ má rojọ́ wá síbi tó ṣòro, ọmọ yín la jẹ́ ọgbọ́n òdìgí. Àyàngalú ò lè lùlù, kò sí wàhálà o. Ọ̀dà ṣe mọ̀ pé boko bá ti jìn, ilá kì í kó, boko bá sì jìn, ó dá mi lójú gbangba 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 rigida wípé ikùn ní wẹ̀wù ẹ̀jẹ̀ níṣẹ́jú olóko, àbí bẹ́ẹ̀ kọ́. Amúlùúdùn tó pègédé tọ̀sẹ̀ yìí, ọ̀nà ni Haruna Ìṣọ̀lá Bello. Bàbá Haruna Ìṣọ̀lá amúlùúdùn, Haruna Ìṣọ̀lá Bello, àwọn náà ni amúlùúdùn tó pègédé fún tọ̀sẹ̀ yìí. Tó pègédé, wọ́n ní téèyàn bá ń ṣiṣẹ́ takuntakun, ẹ jẹ́ ká mọ rírì wọn, bóyá wọ́n wà láyé àbí wọn ò sínú dúnúyàn, ẹ jẹ́ ká máa ṣe kíni o, ká máa gbóríyìn tó lówúra fún wọn, àbí bẹ́ẹ̀ kọ́. Ẹ mọ́ bá ń dùn. Ó kàn ṣe kò ṣe mí bí kí n máa jó àpàlà gan-an láàárọ̀ ìka ni pé ijó wà lára kéwì káàfàtà. Ẹ̀rí tí n ó ti máa tàdíreke, n ó ti máa jó lọ́tùn lósì, tí n ó ti máa tàkìtì, àbí bẹ́ẹ̀ kọ́. Ó dáa, ẹ jẹ́ kí n wá máa mú wá, ẹ jẹ́ kí n wá máa mú àwọn nǹkan kan wá nípa bàbá Haruna Ìṣọ̀lá Bello. Haruna Ìṣọ̀lá Bello jẹ́ olórin àpàlà tó gbajúgbajà, ìlú mọ̀ọ́ká olórin àpàlà tó jẹ́ wípé kò síbi tí wọn ò ti mọ Haruna Ìṣọ̀lá, yálà lórílẹ̀‐èdè wa Nàìjíríà tàbí lórílẹ̀‐èdè bòmíì. Ṣé ìtẹ́ èèyàn bá ń ṣe, ẹ̀bùn èèyàn ni ó gbé èèyàn sí gbangba, ẹ̀bùn èèyàn ni ó sọ wípé bóyá lọ sí London àbó lọ sí Germany. Haruna Ìṣọ̀lá ó jẹ́ olórin tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ibi ló ti ṣeré, ló ti kọrin, ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè ló ti láǹfààní àti kọrin, ọ̀pọ̀lọpọ̀ àwo ló ti gbé jáde tó jẹ́ wípé àwọn èèyàn sì tẹ́wọ́ gbà. Ọyẹ nìṣó ń bẹ̀.
Haruna Ìṣọ̀lá tọ́ omi ayé yìí wò ní ọdún 1919, 1919 ní Ìjẹ̀bú Òde, ní Ìjẹ̀bú Igbó, ẹnu mi àgò, ní Ìjẹ̀bú Igbó ní ìpínlẹ̀ Ògùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, gẹ́gẹ́ bí ohun tí ó tẹ̀ wá lọ́wọ́. Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Igbó, ẹnu mi àgò, Ìjẹ̀bú Igbó ni wọ́n ti bí bàbá yìí, ìyẹn ní ọdún 1919 ní Ògùn, ní ìpínlẹ̀ Ògùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Òun gan ni àbá máa pè ní bàbá àpàlà. Òun gan ni àbá máa pè ní bàbá àpàlà. Ẹ rí i pé di ọ̀la ọlọ́la ni àwọn bàbá wa lọ́ọ̀dẹ̀. Kódà a rí ọ̀pọ̀lọpọ̀ yúùtì, a rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ tó jẹ́ wípé wọ́n gbádùn orin Haruna Ìṣọ̀lá Dọ́ba, tó jẹ́ wípé wọ́n gbádùn orin Haruna Ìṣọ̀lá Dọ́ba. Ṣé ti àwọn àlùjó tó fa kíkì, ṣé ti àwọn ẹ̀fẹ̀, ṣé ti àwọn àwàdà, ṣé ti àwọn ọ̀rọ̀ kọ̀ǹkọ̀kọ̀ǹkọ̀, àwọn ọ̀rọ̀ kàǹkìkàǹkì, àwọn ọ̀rọ̀ gbàǹgbà gbàǹgbà tí Haruna Ìṣọ̀lá tó máa ń sọ nínú orin rẹ̀ ní ká sọ ni. Ó dáa, ẹ jẹ́ kí n tún wá mọ̀ mọ́tún wà fún yín nípa Haruna Ìṣọ̀lá. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ wò wípé bóyá Haruna Ìṣọ̀lá bóyá ló tiẹ̀ lọ léèwé, àmọ́ gẹ́gẹ́ bí ń tá a rí, gẹ́gẹ́ bí àtẹ̀jáde tọ́wọ́ wá tẹ̀ tó gbámú ṣínkún, Haruna Ìṣọ̀lá láǹfààní àti kàwé, tó dẹ̀ jẹ́ wípé tí bàbá bá ń sọ Gẹ̀ẹ́sì, níṣe ni ó mọ̀ yọ̀kùlùlù, níṣe ni ó mọ̀ lọ tààràtààrà, níṣe ni gbogbo èèyàn mọ̀ wò pé kí bàbá ọmọ dá lé Gẹ̀ẹ́sì mọ́. Àbẹ́ ẹ̀ gbọ́, Haruna kàwé o, kódà ó kàwé ó kọjá kàásì nǹkan. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú, Haruna Ìṣọ̀lá jẹ́ olórin kan tó jẹ́ wípé ká lọ sóde eré, ká ṣe àwòjáde, ká lọ sí ìrìn àjò afẹ́, ká ṣe ohun mèremère gbogbo tí ẹ̀dá ń ṣe lókè pẹ̀, gbogbo ẹ̀ pátápátápátá l'Haruna Ìṣọ̀lá Bello. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé bàbá yẹn ń jẹ́ Bello, ó ní mo ti ń jà yín tán. Haruna Ìṣọ̀lá Bello, bàbá kọ ọ̀pọ̀lọpọ̀ orin, wọ́n sì láǹfààní àti gbé ọ̀pọ̀lọpọ̀ orin jáde. Ọ̀dà kí n tó wá máa mú àwọn orin tí bàbá mú wá gan, ẹ mọ̀ pé láàárọ̀ yìí, lẹ́nìí yìí, fún tọ̀sẹ̀ yìí, ẹ mọ̀ pé Akéwì Káfàtà èmi gan ń kọ yéye nínú àpàlà. Ṣé kí n kọ́ kẹ́ ẹ gbọ́? Ọ̀dà ẹ jẹ́ kí n kọ́ ní fẹ́rẹ́ńjógí kí n tó wá máa mú un tó ṣẹ́kù wá nípa bàbá yìí fún yín. Ẹ̀yin àgbà o, òye, ẹ̀yin àgbà tẹ́ bá rí i pé àṣẹyìn, ẹ mọ́ rojọ́ wá síbi tó ṣòro, ọmọ yín la jẹ́ ọgbọ́n òdìgí. Àwọn kan sọ mo dẹ̀ ń gbọ́, wọ́n ní Akéwì Káfàtà ìwọ tún lọ nílùú ara rẹ̀, bóyá lẹ mọ̀ púpọ̀ ńlẹ̀ bíi ti yèpẹ̀. Ẹ̀yin àgbà o, òye, ẹ̀yin àgbà tẹ́ bá rí i pé àṣẹyìn, ẹ má rojọ́ wá síbi tó ṣòro, ọmọ yín la jẹ́ ọgbọ́n òdìgí. Ó dáa, torí ìjọba àsìkò, ẹ jẹ́ kí n máa wá mú wá, ẹ kí n tún máa mú àwọn nǹkan kan wá nípa Haruna Ìṣọ̀lá Bello, kí n máa mú wá fún yín. Lára àwọn orin tí bàbá ṣe, lára àwọn orin tí wọ́n ṣe tán kọ tó jẹ́ pé tí ẹ bá tẹ̀ síbẹ̀ ẹ mọ̀ rí gbọ́, kì í ṣe tẹnu. Ọ̀kan lára àwọn orin tí bàbá kọ nu, kì í ṣe tẹnu, kò sásàdánù orin ọ̀hún o, kì í ṣe tẹnu. Òròkì Social Club, bàbá kan kọ̀ọ̀hún tó jẹ́ pé wọ́n fi oyè yín lápá àti bẹ̀ yẹn. Ọ̀dà Sóòyòyò lára àwọn orin bàbá náà nìyẹn. Sóòyòyò, tẹ́ ẹ bá ń wo àwo òun, ìjó òní tí mò ń wo àwo òun, ó dàbí kí n mọ̀ jó, àmọ́ oorun tí ń kùn mí, n ò láǹfààní àti lè wò ó kí n tó lọ sórí ibùsùn kí n tó sùn lálẹ́ ẹjọ́ òun, àbí bẹ́ẹ̀ kọ́. Ọ̀dà ẹ jẹ́ kí n tún, èwo ló tún, abanijẹ́ kan kò ní gbayì, lára àwọn orin tí bàbá kọ náà ni abanijẹ́ kan kò ní gbayì yẹn, lára àwọn orin tí iná ràn, iná ràn lára àwọn orin bàbá náà ni iná ràn, ó kọmọ tí ó kọwọ́ bèérú. Iná ràn lára àwọn orin tí Haruna Ìṣọ̀lá Bello tó jẹ́ pé látẹnu bàbá ló ti jáde, lára àwọn orin Tí bàbá kọ náà nìyẹn. Lára àwọn orin tí bàbá kọ náà nìyẹn. Lára pàlàpàlà. Ok, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀. Mélòó àníkàkà díẹ̀ nínú eyín adípèlé. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Olórin tó làmìlaka ni bàbá bí mo ṣe sọ ṣáájú. Àmọ́ wọ́n ní àjò lè dùn títí kó nílé kó mọ̀ ṣe kí ni kó mọ̀ rèlé. Àjò lè dùn títí kó nílé ó mọ̀ rèlé o. Gẹ́gẹ́ bí ntọ́wọ́ wa tẹ̀, gẹ́gẹ́ bí àtẹ̀ jáde tó ṣe fi hàn wá nígbà tí ó di ọjọ́ kẹrìnlé ọjọ́ kẹ ẹnu mi àgò ọjọ́ 23, ọjọ́ 23 oṣù keje ọdún 1983, òun náà ni ẹlẹ́ran tu lórí ìṣó tó jẹ́ wípé bàbá filé ayé yìí sílẹ̀, tó kí ilé ayé yìí ó dìgbà ó ṣe ní ọjọ́ 23 oṣù keje ọdún 1983. Òun náà ni bàbá dágbére fún ayé yìí. Àbẹ́ẹ̀rí lágbo àwọn amúlùdùn ní ètò tẹ́ ti ń gbádùn pẹ̀lú Akéwì Káfàtà láti bí ìṣẹ́jú mélòó. Lágbára Ọlọ́run, aburú ayé kò ní ṣubú lù yín o. Èyí báyìí náà láti máa ṣẹnuró fún tọ̀sẹ̀ yìí lágbára Ọlọ́run títí ọ̀sẹ̀ tó ń bọ̀ táwọn mọ̀ pàdé. Mo wá kí gbogbo àwọn tá a jọ dá sí ọ̀pọ̀lọpọ̀, bẹ̀rẹ̀ láti orí ọlọ́wọ́ bọ́tìnì tán di àwọn mojú ẹ̀rọ wa, láti ọ̀dọ̀ wọn ó ti bẹ̀rẹ̀ o, nítorí pé igi kan kò í dágbóse o. Ẹnjìníà tó mòye, Mr Yemi, mo kì í lápá àti bẹ̀yẹn wípé ẹ kú iṣẹ́ takuntakun. Lórúkọ ọ̀gá àti onímọ̀ ẹ̀rọ Sọlédayọ̀ Falẹ̀gàn, mo kì í wípé àbúrò ayé kò ní ṣubú lù yín. Lórúkọ ọ̀gá wa bákan náà, Táíwò Dáramọ́lá, ọba àti àmọ̀kẹ́yìn náà lápá àti bẹ̀yẹn. Lórúkọ olóòtú ètò yìí, Ọ̀dẹ́dọ̀kun Àìsáyà, Tinubu ń bí kọ́míìkì, àní ẹ mọ̀ fún ní omi o, èpò ní kẹ́ ẹ bá ń fún kọ́míìkì, nítorí pé bẹ́ẹ̀ fún lómi, Tinubu ti ń bí kọ́míìkì, kọ́míìkì ò ní mú o, èpò ní kẹ́ ẹ fún kọ́míìkì. Orúkọ tèmi náà wàá yí padà, Ògúnbùnmi Ezekiah lèmi jẹ́, Akéwì Káfàtà yín rèé. Ìmọ̀ọ́mọ́ sọ pé mi lọ́mọ ẹjọ́ ilé ọmọ àwíjàre kí tó tán lẹ́nu. Títí ọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára ọba dániwáyé tí wọ́n tún mọ́ mọ́tún wá fún yín lórí ìkànnì yìí, lórí ètò yìí. Akéwì Káfàtà ló ní kí ẹ máa tẹ̀lé ìkànnì yìí, ìkànnì Ayọ́jẹ̀ yìí tá a ta gbangba, tá a ta gbangba, kò síbi tọ́wọ́ ìjọwọ́ òde o. Ẹ máa ṣe kí ni, ẹ máa tẹ̀lé wa lórí ìkànnì Ayọ́jẹ̀ Media, ẹ máa tẹ̀lé wa títí ọ̀sẹ̀ tó ń bọ̀ táwọn máa fi rí pàdé. Ire kàbìtì kàbìtì, ire ẹ̀lìmọ̀ ẹ̀lìmọ̀. Òkè bọ́lẹ̀ ń bẹ̀ kó ń bẹ̀, ó dìgbà kan náà.
Event coverage, event live streaming, studio live streaming session, music studio recording, TV session, news broadcasting, podcast session, and many, many other exciting services. Here at Iogen, we innovate, we inform, and we inspire. Hello, welcome to Iogen Media House. We offer exciting services like event coverage, event live streaming, studio live streaming session, music studio recording, TV session, news broadcasting, podcast session, and many, many other exciting services. Here at Iogen, we innovate, we inform, and we inspire.